Ẹ̀yin tí mẹ́kálẹ̀ o, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ jẹ́ a go straight to the point lórí ọ̀rọ̀ ṣé mo tiẹ̀ ti paste kìíní yẹn lórí ọ̀rọ̀ bàbá Mohbad? Lórí ọ̀rọ̀ bàbá Mohbad, ó ń dùn mí gan pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tó ń lọ yìí. Ó dùn mí gan, ó dùn mí gan pẹ̀lú bó ṣe ń lọ yìí gan, because bàbá Mohbad, ẹjọ́ wẹ́wẹ́ lẹ tún lọ ń rò ní Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. I'm sorry to say, ẹjọ́ wẹ́wẹ́ lẹ tún lọ ń rò ní Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Ẹ ní ìdẹ̀, ẹ̀yin lẹ ń incite àwọn ọmọ Nàìjíríà. Ẹ fẹ́ jàre nínú ẹjọ́, ẹ fẹ́ jàre nípa ríro ẹjọ́. Ẹ lè jẹ́ má wulẹ̀ wáàrè lórí ẹjọ́ ríro. Orí ọmọ yín ni kẹ́ ti wáàrè. Bàbá Mohbad, ẹ̀ ń ṣẹ̀mí, ẹ̀ ń ṣẹ̀mí. Ẹ̀ nídìí atótónu, ẹ̀ nídìí àlàyé mọ́. Gbogbo àlàyé tẹ́ ti ń ṣe látijọ́, ẹ̀ nídìí ẹ̀ mọ́. That's not the way. Ẹ̀ nídìí ẹ̀ mọ́. The only thing tí mo expect kí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ bí yín gan ojú wípé, because eléyìí tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tún dáwọ́lé yìí, ẹ tún máa take wọ́n tún máa take side. Ẹ máa rí wọ́n máa sọ pé ẹ̀yin bàbá Mohbad ní Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ wà. Bí wọ́n bá dẹ̀ ń wá justice, èèyàn kì í bẹ̀rẹ̀ ẹjọ́ báyìí. Ara tó jẹ́ kí n gbé wàhálà struggle justice for Mohbad sílẹ̀ lélẹ́yìí. Bí ẹ bá ṣe ń wọlé ẹjọ́, ẹ máa bá mi pín program yìí. Ara tó jẹ́ kí n gbé sílẹ̀ nìyẹn. Jẹ́ ká sọ̀rọ̀ síbi sọ̀rọ̀ wà. Mo mọ̀ pé àwọn kan ò ní like tí mò ń sọ lálẹ́ yìí, but bàbá Mohbad, gbogbo àtàmọ́ àtàmọ́ tẹ́ ló ń sọ yẹn ò necessary. Ẹ ti sọ̀rọ̀ placenta, ẹ ti sọ̀rọ̀ gbogbo ẹ̀. The only thing ní kẹ́ sọ fún Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ń tẹ́ fẹ́, OK, mo fẹ́ DNA. Ẹ má tún fún àwọn ọmọ Nàìjíríà láàyè, ẹ má fún àwọn bloggers láàyè yìí. Ẹ̀yin lẹ́ ń fún àwọn bloggers láàyè láti máa rojọ́ wẹ́wẹ́, láti máa ẹ̀kàn tún dá mọ́ ìjà sílẹ̀. Gbogbo ala mọ̀ wípé Wùmí ò dìde láti ṣe tó yẹ kó ṣe, but ẹ nídìí láti tún lọ máa rojọ́ wẹ́wẹ́. Simple thing, kí lẹ fẹ́ o? OK, mo fẹ́ DNA. Kí ni ẹ tún fẹ́? Mo fẹ́ autopsy. Ẹ orúkọ Liam kò ń ṣe orúkọ Christian, orúkọ Muslim ní. Ta ló sọ bẹ́ẹ̀ fún yín? Ara ẹjọ́ wẹ́wẹ́ iná lẹ ti ń fọ́nbù. Àròjù ẹjọ́ ó ti ń jẹ́ kẹ́ ẹ sọ nǹkan míì. Báwo ni Liam ò ṣe jẹ́ orúkọ Christian ni Liam? Gbogbo alámọ̀. Táwọn wo ló ń lùlù fún bàbá yìí gan? Àwọn wo ló ń ti bàbá yìí síwájú? Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi sọ̀rọ̀ wà. Bàbá yìí kàn ń sell out ara ẹ̀ ní. Wọ́n mọ̀ọ́mọ̀ ti bàbá yìí sí mistake ni o. Wọ́n mọ̀ọ́mọ̀ ti bàbá tó láwọn ràn bàbá yìí lọ́wọ́, wọ́n mọ̀ọ́mọ̀ ti bàbá yìí sí mistake ni. Gbogbo ọ̀rọ̀ tí bàbá lọ ń sọ yẹn ò necessary. Kí ni ti Liam ń ṣe Christian kò ń ṣe? Kí ló kàn wá pẹ̀lú yẹn? Ṣé yẹn ló fẹ́ mú justice wá fún kínní? Àtàmọ́ àtàmọ́ ní gbogbo ẹ̀ lẹ́rìí. Gbogbo tẹ́ ń sọ yìí nà ọ̀hún, ẹ lẹ́rìí ẹ̀. Ẹlẹ́sìn mẹ́ǹgbà tó ń sọmọ lórúkọ bàbá ọmọ ṣàwà lójú ayé ẹ̀ náà ni. Gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí tí ò yẹ kó gbà, Mohbad gbà náà. Mohbad ló gbà, òun ló gbà láàyè. Òun ni ò yẹ, òun ló yẹ kó kọ gbogbo kìíní tẹ́yìn iṣẹ́ ń bá kọ yìí. Bẹ́tẹ́ bá tiẹ̀ máa, ẹ jẹ́ kí yẹn wà nù yín, tàbí kó kẹ́ sọ fún wọn wípé ẹ̀fẹ́ kan tún gbé síta mọ́. Ẹ ti ro ro ro, òun náà lẹ́ tún sọ òun lẹ́ tún. Liam ń sìn yìí tẹ́ ní kì í ṣe Christian, is a Christian name. Short kìíní fún Williams ní. Ẹ lọ Google ẹ̀. Williams, short version fún Williams ni. Bí o bá tiẹ̀ ń ṣe yẹn gan, wọ́n lè yí mọ́ yín lọ́wọ́ pé n táwọn ń pè nìyẹn. Ó fẹ́ jọ orúkọ Muslim lóòótọ́, bẹ́ẹ̀ kí n kò ń ṣe orúkọ Muslim. Bàbá, àwọn wo ló ń tì yín ẹ ńgbà tí aláre dẹ̀ wá fẹ́ dẹlẹ́bi báyìí? Ẹ ńgbà tí aláre fẹ́ dẹlẹ́bi, torí nínú spirit yín, ìjà pé ìjà ẹbí, ìjà ẹbí lẹ́tún gbé lọ́bẹ̀ yẹn. Àmọ̀ pé ẹ̀ ń bínú sí Wùmí, àmọ̀ pé inú yín ò dùn sí n tẹ́ fẹ́ kó ṣe kò ṣe, orin yín fín. Ṣùgbọ́n ẹ̀yin náà, ẹ mọ̀ tún gbéra yín. Another last, eléyìí lè jẹ́, ó lè jẹ́ last chance yín o. Ẹ má jẹ́ ń tàn yín o. Eléyìí lè jẹ́ last chance yín. Ẹ má tún dàrú, ẹ má fọwọ́ ara yín dàrú. Gbogbo àwọn tó ń kọ point ilẹ̀ fún yín yẹn, tí ó bá ṣẹlẹ̀, tí wọ́n bá bí yín, ń tẹ́ ti sọ tẹ́lẹ̀, ẹ lè tún sọ bẹ́ẹ̀. Má máa tún mẹ́jọ pé placenta, sọ̀rọ̀ placenta làwọn ń sọ yìí. Ẹnìké ẹnìké, DNA ó ti cover gbogbo ẹ̀. Ẹ kàn sáà máa pariwo DNA, ó ti cover gbogbo yẹn.
Àbálọ àbábọ̀ ẹ̀ náà, tẹ bá pa, tẹ bá sọ̀rọ̀ placenta, ẹ̀ ń tó lọ́mọ fún ẹ fi kò ṣàṣojú yín, ẹ̀ ń tó lọ gbé placenta fún, wọ́n lè yí mọ́ yín lọ́wọ́. Tẹ́ ẹ bá lẹ́rìí ẹ̀ ní kẹ́ máa sọ, wọ́n lè yí mọ́ yín lọ́wọ́. Ẹ wá ní ẹ feel pé ọkàn yín sọ pé ẹ ń tó lọ́mọ náà lọ gbé placenta. Bàbá, ẹ má fọwọ́ ara yín dẹjọ́ ìrú o. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Ẹ má fọwọ́ ara yín dẹjọ́ ìrú. Ẹ mọ bí òṣèjú yín kọ́ náà ṣe gbé placenta lọ. Ọmọ yín pè yín pé òun bọ̀ o, kìíní kó bá yín sọ̀rọ̀ placenta. Ṣàdédé ló tún pè yín padà pé ẹ òun ò wá mọ́, ẹ má worry mọ́. Kò sọ fún yín, àbóhùn ló sọ fún yín pé wọ́n gbé placenta lọ sọ́dọ̀ èèyàn kan? Gbogbo eléyìí àrò ẹ̀ ń ro ni ẹ pé ah, ó ṣeé ṣe, ó ṣeé ṣe. Ẹ má fi èrò ọkàn yín bá kíní ìjẹ́ o. Èyí tẹ bá mọ̀ ní kẹ́ sọ. Nǹkan bọ́ tán fi ń dájọ́ nílé ẹjọ́ nìyẹn. Torí àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, gbogbo bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tẹ̀ ń lọ yìí náà, bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ẹjọ́ orí Facebook kọ́ ló máa gba àárẹ̀ fún yín o. Ẹjọ́ orí Facebook kọ́ ló máa gbàre fún yín o. Fẹ́rẹ́ bẹ́ẹ̀, àfi kí bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ yá wá lọ́ọ̀yà fún yín. Ọ̀rọ̀ yìí sì máa délé ẹjọ́, ọ̀rọ̀ yìí ó sì máa délé ẹjọ́. Ẹ má jẹ́ kó máa gé clip yín, kó má yẹ pé òun náà máa lò against yín nílé ẹjọ́ o. Ẹ má tún present ọ̀rọ̀ ibi ẹni pé ẹbí ń jà mọ́. Ẹ present ẹbí ẹni pé ẹ ṣáà ń wá justice fọmọ yín. Àwa dẹ̀ ti fún yín lọ́rọ̀ sọ́nbì, a ti sọ fún yín pé lẹ́yìn gbogbo tẹ́ bá ń béèrè ẹ DNA ni o, nǹkan kan ni o, a ti sọ fún yín pé nǹkan ẹyọ kan ṣoṣo táwa nídìí látọ̀dọ̀ yín. Mo ti mú nọ́mbà Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, mò ń ṣọ́ wọn ní next time tó bá tún máa go live, máa pè wọlé. Nǹkan kan ní kẹ́ ẹ bá wa sọ fún bàbá Mohbad kan lọ ṣe, kí wọ́n lọ wo body ọmọ yẹn. A dẹ̀ ń sọ fún yín látijọ́ ẹ̀ tí ẹ bẹ́ẹ̀ sọ̀rọ̀ já gbogbo bẹ́ẹ̀ ṣe ń lọ ṣe interview, ẹ sọ̀rọ̀ débẹ̀. Ẹ bá ń pín program yìí, ẹ má wò mí ràn. Ẹ sọ̀rọ̀ débẹ̀. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe interview káàkiri, ẹ sọ̀rọ̀ débẹ̀. Ẹ lọ wo body Mohbad, ẹ lọ wo body ẹ̀, kẹ́ wọ́rùn ẹ̀, kẹ́ wo oríṣiríṣi ṣángún ni, tàbí kẹ́ rányàn lọ tẹ́ ẹ bá lè lọ. Ẹ má fa àwọn bloggers ìsọnù yìí lọ́rọ̀ sọ. Ẹ wọ́n tún ti ń gbé ń sìn, wọ́n tún ti ń rí nǹkan fi pawó. Kí ló dé? Kí ló dé lórí justice? Ẹ̀yin gan wà lára àwọn tó ń fa kínní igun gọ́ọ̀mẹ̀ntì rèé. Autopsy ò jáde, ẹ̀jẹ̀ amẹnumọ́ yẹn kẹ́ pọ́nnu mọ́ pé sẹ́ autopsy ṣẹ́, lẹ́yìn autopsy, DNA. Kí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ wá mọ̀ ṣe máa pe, mọ̀ ṣe máa ṣe, mọ̀ ṣe máa force ẹ ẹ ìyàwó lọ ṣe DNA ọmọ yẹn. Ó ní bó ṣe lọ́ọ̀yà náà máa gbà kí lọ́ọ̀yà fèsì lọ́ọ̀yà. Ṣe bí lọ́ọ̀yà Wùmí ló ń pé, ló ń pa, ló ń pín. Kí lọ́ọ̀yà fèsì lọ́ọ̀yà ẹ̀yẹn nìkan ní owó eléyìí tẹ̀ ń wá ta máa ta mọ̀. Ṣe rí emotional kíní tẹ̀ ń ṣe káàkiri kò pé eyín. This is just emotional game, kò pé eyín. Ẹ má fi emotion ṣe. Ojú yín dẹ̀ ti lé, ó ti show wípé ẹ ń wá justice fọmọ. Owó eléyìí tẹ́ ń rìn kiri, ẹ má jẹ́ kí last chance yìí tún bọ́ ọmọ yín lọ́wọ́ o. Ẹ má present ọ̀rọ̀ fún àwọn ọmọ Nàìjíríà mọ́ bí ẹni pé Wùmí lẹ wá bájà. Irọ́. Bẹ́ẹ̀ bá ń bá Wùmí jà, ẹ bá fa wàhálà, ẹ bá fa sùúrùtù tẹ fẹ́ bá fa yẹn yọ̀gùn lójú. Ẹ bá Wùmí fa sùúrùtù tẹ fẹ́ bá fa nulẹ̀, ẹ jọ fà láàrin ara yín. Justice fún Mohbad tá à ń wá, ibi tó ti kan Wùmí, kó lọ ṣe DNA. Ẹ má wàá máa bá a sọ̀rọ̀ placenta ọ̀ kò ṣe placenta. Ẹ má bá wa sọ yẹn mọ́. Kó placenta ti lọ, ó ti lọ, wọ́n ti gbìn, ó ti gbìn, wọ́n ti gbìn. But DNA, ẹ tẹnu mọ́ kí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ dẹ̀ bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ lórí ẹ̀. Ok, ẹ̀yin ọmọ Nàìjíríà fẹ́ ṣe DNA o, lọ́ọ̀yà Wùmí sọ báyìí, ó yá, ẹ jẹ́ káà náà gbé lọ́ọ̀yà dìde o, báyìí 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 o. Way forward nìyẹn. Ti múṣẹ́ easy fún Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ family. Ẹ má complicate issue, ẹ má complicate ẹ̀ mọ́. Ó dá autopsy, ó dá àwọn tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ náà mọ̀ ní government, torí tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ bá sọ̀rọ̀ ńbẹ̀ yẹn, àwọn ọlọ́pàá ń sìn, wọ́n á ti jókòó, wọ́n á ti sit right. Nígbà tọ́rọ̀ yẹn ti dọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, wọ́n á ti wò wípé kí làwọn fẹ́ ṣe, báwo làwọn ṣe lè present ọ̀rọ̀ yìí tán máa ní kì í ṣorí àwọn ló wà. Gbogbo àwọn nǹkan yẹn ni tabatẹ́ bá ti sọ point in tẹ́ need. The best way dẹ̀ ni wípé ṣe rí tí problem bá wà ńlẹ̀, Èèyàn máa ń kọ́kọ́ identify problems kó tó mọ solution ẹ̀. Tó bá kàn ń wá solution kiri láì identify problems, o kò o ní ní solution sí problem yẹn, o ní ní solution sí. So ẹ má dà wá lágbónú, ẹ má tún wá forí ara wa gbára wa. Ń táwọn ọmọ Nàìjíríà ní interest nínú ẹ̀ is justice for Mohbad, kò ń ṣe ìjà orí afẹ́fẹ́. Àwọn tó fẹ́ fi yín pawó, àwọn náà ní interest sọ̀rọ̀ ìjà orí afẹ́fẹ́. Àwa ò ní interest ẹ̀, a ní interest sí. Ẹ má tún wá ibi tá a ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pa ti kúrò ńbẹ̀, ẹ tún ti dé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ Family ń sìn. Tẹ́ bá tiẹ̀ máa rògbò ẹjọ́ yẹn tẹ́ ti rò tẹ́lẹ̀, ẹ tún rò bẹ́ẹ̀, má tún máa pọ́nnu mọ́ jẹ̀bẹ́, má pọ́n pọ́n jẹ̀bẹ́ lákìsà fún wa mọ́. Ẹ má dá a padà sẹ́yìn mọ́. Don't take us back. Ẹ má dá a padà sẹ́yìn mọ́, bàbá Mohbad. Nta ní nta ojúlówó nǹkan tá a ní kẹtẹ kẹ tẹnumọ́, ẹ tẹnumọ́. Ẹ lọ wo body ọmọ yẹn, ó ṣe kókó. A kàn ń gbọ́ lórí afẹ́fẹ́ náà ni pé wọ́n jẹ́ kẹ́ lọ wo body. Ẹ má jẹ́ ó yà yín lẹ́nu, bàbá Mohbad. Gbogbo àwọn tó ń tì yín, àwọn ọ̀tá yín ló rán wọn o. Àwọn ọ̀tá yín ló rán gbogbo àwọn tó ń tì yín kiri tẹ̀rù pé èèyàn gidi ni wọ́n. Wọ́n rán wọn ni. Èmi inú wọn ò ṣe show lórí ẹ̀ látijọ́ yìí. Ìgbà tẹ́ tún lọ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ń sìn, wọ́n tún ti gbégbá show, wọ́n tún ti gbégbá show. Mi ò tiẹ̀ fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ tẹ́lẹ̀. Eléyìí tí mo sọ lọ́sàn-án, mo ti delete ẹ̀ bọ́n. Mo kàn ń wo pé bàbá yìí, bá a bá tún sọ, bá a tún ṣe sọ lọ́jọ́ sí, àwa sì ń tẹnu mọ́, ẹ lọ wo body Mohbad. Arábí tẹ́ ti máa mọ òótọ́ nìyẹn. Ó dáa, a ti mọ̀ wípé wọ́n buy time. Wọ́n láwọn ṣe coroner inquest, àrí láríjà ẹ̀, àrí iwájú ààrẹ yìí. Ok, kí ni ó lè máa delay ẹ̀? Kí ni wọ́n fi pamọ́? Ó dáa, tí a bá ṣe ń dúró de autopsy yẹn, ara nǹkan tó máa ṣe lára autopsy ni wípé òun ṣe tinú ẹ̀ nìkan náà máa yẹ̀ wò. Bẹ́ẹ̀ bá ṣàpẹran, yóò yọ tinú ẹ̀, yóò kọ́kọ́ tiẹ̀ fọ́ títa náà kó tó lọ mọ́ yọ fọ́ tinú. Àbẹ́yẹ ẹ̀yin tẹ̀ ń àwọn tẹ̀ ń pẹran iléyá, mo sọ́rìn láti lo irú kinní yẹn o. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, mi ò pe Mohbad lẹ́ran o, but tí mò ń sọ ni wípé tí wọ́n bá pẹran, wọ́n máa kọ́kọ́ fọ ìta, wọ́n á wá bẹ̀rẹ̀ sí kun inú ẹ̀, wọ́n á kó inú ẹ̀ sọ́tọ̀. A gbà wípé autopsy, nǹkan inú náà máa fi ṣe, ṣùgbọ́n títa yẹn náà wọ́n máa ṣe. Ara examination tó máa ṣe nìyẹn. Kò dẹ̀ nídìí kan sọ títa fún yàn. Ẹ lè fojú, wọ́n lè parọ́ tinú tinú fún yín pé wọ́n rí nǹkan nínú ẹ̀jẹ̀, wọ́n rí nǹkan nínú kíndìnrín ẹ̀. Wọ́n bá sí kíndìnrín ẹ̀ hàn yín, ẹ ní lè tọ́ka sí nǹkan kan, wọ́n á parọ́ fún yín. Ṣùgbọ́n ní ti examination, body examination, tí wọ́n bá sọ wípé lára tán kọ àwọn òríbì kankan tó ti gún lọ́gbẹ́ o, kò sọ́gbẹ́ lọ́rùn ẹ̀ o, ẹ̀kàn lẹ rẹ́jẹ̀ lọ́jọ́ tẹ́ lọ rí ni o. Ó dà, ẹja wo body ẹ̀, kí ló mú lọ́rùn bí, kí ló ṣe lọ́rùn bí? Ara àwọn nǹkan tá a fẹ́ kẹ́ lọ sọ fún Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, àwọn wo ló ń kọ script fún yín? Ara àwọn nǹkan tá a fẹ́ kẹ́ lọ sọ fún Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ nìyẹn. Ẹ má da ẹjọ́ ìrú o. Èmi ò tiẹ̀ fẹ́ wá gbà bí ẹni gbàgbá ọtí, torí tí mo bá wálé nìkan nìyẹn. Ọ̀rọ̀ ti Nàìjíríà ló kan mí, ló jẹ mí lógún. Ìyẹn ló jẹ mí lógún lálẹ́ yìí. Ọ̀rọ̀ ti Òbí tó ń bá Tinubu fà, ìyà tó ń jẹ àwọn ọmọ Nàìjíríà, ibi tó ń pa ọmọ Nàìjíríà, so gbogbo eléyìí, ẹ̀kọ́ tó ń fà wá sẹ́yìn ni. Ẹ̀ ń fún àwọn bloggers sọnù, ẹ̀ tún fún wọn ní mọ́ọ̀sì, ẹ̀ ń fún wọn lọ́rọ̀ sọ ni, ẹ̀ dẹ̀ tún ń fa, ẹ̀yin náà wà lára àwọn tó ń fa ìrìn àjò ọwọ́ aago sẹ́yìn. Ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́, mò ń bẹ̀ yín ni. Ẹ má ṣe bẹ́ẹ̀, bàbá Mohbad, ẹ má ṣe bẹ́ẹ̀. Ẹ má tún lọ rojọ́ wẹ́wẹ́ ń bì í. Ẹ kàn sọ point tẹ́ ẹ fẹ́ ṣé ní gbogbo àtàmọ́ àtàmọ́ yẹn, ẹ máa ròyìn ilé ẹjọ́. Ilé ẹjọ́ dẹ̀rẹ̀, tí ò bá ti ní ẹ̀rí, kò sọ̀rọ̀ lórí ẹ̀, wọ́n máa dànù ni o. Tí ò bá ti lẹ́rìí kò. Ẹ worú eléyìí tán náà ń pè wọ́n náà mú nọ́mbà èèyàn kan ìgbà tó wà lẹ́wọ̀n, Wùmí ń pè. Gbogbo àwọn yẹn ló yẹ kẹ́ lọ note sílẹ̀. Ó ń ṣe orúkọ Liam, kì í ṣe orúkọ Christian, kì í ṣe kinní kan kó kan wá. Orúkọ lórúkọ ń jẹ́. Wọ́n ti lọ bá yín wò ó sìn, wọ́n ti rí pé orúkọ Christian ní orúkọ Liam. Ẹ ń fáwọn ará bíi lọ́rọ̀ sọ. A ní ẹ sọ̀rọ̀ sí ibi tọ́rọ̀ wà. Ẹ sọ̀rọ̀ tó jẹ́ wípé táwọn kan bá gbọ́rọ̀ ẹnu yín, àwọn tí wọ́n ń bá yín jà tẹ́lẹ̀, Wọ́n á padà sẹ́yìn yín pé, "Ah, bàbá yìí ń wá justice lóòótọ́." Wọ́n tún wá sọ̀rọ̀ ọjà, ẹ tún máa pọ́nnu mọ́rọ̀ ọjà, kinní kan kinní kan. No. So ẹ jẹ́ á fi ti yẹn lẹ̀ lórí justice fún Mohbad. Lórí ọ̀rọ̀ ti Nàìjíríà ni àwa sọ lénìí, torí ibi tí ọ̀rọ̀ ń lọ nísìn, ẹ rí i pé níbí náà inú fog la wà. Fog bíi ó ní agbára gan láti bí ọ̀sẹ̀ kan báyìí, bá a ṣe ń fọ̀bẹ búrè. Ṣùgbọ́n ìyẹn ò ní a mọ́ sọ̀rọ̀ lálẹ́, á sọ̀rọ̀. Ìyẹn ò sì ní mò ń bọ̀ láti ibi tí mo sì rè ṣe fàájì ni. Ẹ rí i pé ojú mi ti ń radiate. Ti Nàìjíríà tá a fẹ́ sọ, jẹ́ mú ti bàbá Mohbad kúrò ń bẹ̀. Ẹ jẹ́ àfi ti Nàìjíríà ṣe, because nípa ti Nàìjíríà, ìyà ń jẹ àwọn èèyàn o. Àwọn èèyàn gan ò rí data fi ṣe kínní. Bẹ́ẹ̀ sì ni Tinubu tún ti lọ France. Tinubu ti lọ France ní ìsìn. Mo rí picture yìí, mo ní jẹ́ wọ́n á fi hàn ẹ̀yìn tèmi lénìí. Ẹ rí i pé bọ̀bọ́ yẹn ranjú mọ́ Tinubu nínú tẹlifíṣàn. In fact, situation report ni mo wá fún yín, bí àwọn ọmọ Nàìjíríà ṣe ń ranjú mọ́ Tinubu lọ́kàn wọn rèé. Òyìnbó lẹ̀ ń sọ Tinubu, gbogbo àwọn wọn sálè láwọn ò gbowó oṣù, wọn lé láwọn ò gbowó oṣù. Gbogbo àwọn mínísítà tẹ́ ti yàn, ẹ ti bọ́jẹ́ẹ̀tì, wọ́n ti sáìn bọ́jẹ́ẹ̀tì, Ilé Ìgbìmọ̀ Aṣòfin ti ń yọ tiwọn, ti ń fọ̀bẹ bù ú, àwọn gómìnà ti gba tiwọn. Kí ló dé? Ọjọ́ wo lẹ fẹ́ rántí mẹ̀kúnnù? Òyìnbó tẹ́ ń sọ yìí ti pọ̀ jù. Òyìnbó yìí ti pọ̀ jù. Ààrẹ Tinubu, gbogbo àwọn nǹkan tẹ́ ẹ sì ń ṣe, tẹ́ ẹ náwó lé lórí, kíákíá lẹ̀ ń ṣe, ṣùgbọ́n láti náwó fún mẹ̀kúnnù, ìyẹn ló máa ń long thing, ó máa ń lọ fà. Ààrẹ Tinubu, ẹ má fa kínní jù o, torí tán bá léèyàn kan ògiri, ẹ má lé àwọn ọmọ Nàìjíríà kan ògiri o. Tán bá léèyàn kan ògiri, àwọn èèyàn ò ní bẹ̀rù mọ́ o. Gbogbo wọn ń bẹ̀rù àti kú, wọ́n ń bẹ̀rù àti ṣe kínní, wọn ò ní bẹ̀rù mọ́ o. Àwọn ọlọ́pàá tẹ́ kó mọ́lé lọ́wọ́ gan, wọ́n máa sá, wọ́n máa sá, torí tán bá pààyàn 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 pààyàn, á sọ àwọn gan pé ara àwọn làwọn ń pa yìí, ìjà ìlú náà náà ń jà. Bàbá Tinubu, ẹ tètè wá ọ̀rọ̀ kọ̀kẹ́ fi ṣàdá o. Àwọn ara ń kan àwọn èèyàn o, ara ń kan àwọn èèyàn nígboro ayé o. Ebi ń pa àwọn èèyàn. Ẹni tí ò yẹ ó béèrè give away gan ń béèrè ẹ̀. Ebi ń pa àwọn èèyàn. Àbí kí láti wá sọ? Èdè kan yìí náà la fi ń sọ fún yín, èdè kan la fi ń sọ fún yín. Oríṣiríṣi ìṣòro ló sì kún Nàìjíríà. Security wà ń bẹ̀, taláàbò ó wà ń bẹ̀, àwọn ọmọ school ń pariwo, àwọn ọmọ school ń pariwo. Gbogbo ẹ̀ ló bá wa, ó bójú ó bá mú. Ẹ̀dẹ̀ àmọ́ tẹ́ lọ ṣe ní France nsìn, àmọ́ tẹ́ lọ ṣe ní France, ṣùgbọ́n ẹ jẹ́ kí àbọ̀ France yín kó bí owó fún àwọn mẹ̀kúnnù. Àlebí ń pa àwọn. Àbí báwo la ṣe sọnà sọ ní bá wa túmọ̀ ẹ̀ báyìí? Ọ̀nà wo la fẹ́ gbà sọ fún yín? Ebi ń pa àwọn èèyàn. People are hungry. Ebi ń pa àwọn èèyàn. A sì mọ àwa gan-an, àwa ṣẹ́rí ẹ wọ́n á ní olówó kan láàrin òtòṣì mẹ́fà, òtòṣì lòun náà. Ibo ni mo ju glasses mi sí? Jẹ́ ń kí àwọn tí wọ́n bá mi ṣètò lálẹ́ yìí. Bẹ́ẹ̀ tí ẹ bá mi pín, èmi ò ní pẹ́ wọlé o, torí kùrukùru eléyìí ó ní agbára lálẹ́ yìí o. Tá à ń fara kó nìyẹn o. Abdulrasaq Shitu, Mr Bobby, a máa rí yín pẹ́ o. Àmì àmì, èmi náà rí yín pẹ́. Tèmítáyọ̀ Adéníkẹ́ Ògúntúyì, God bless you ma. Ọlọ́run á yọ wá nínú ìlà ìlò ti Nàìjíríà. Àmì àmì, ẹ kú farada o. Ọlárìndé Ọmọ́sùyì, God bless you. Adérónkẹ́ Jama, God bless you. Rafiu Sefiu, God bless you. Ìyá wa láti UK, láti UK, yes, wọ́n tún fún wa ní £10. Wọ́n fún wa ní £10. A ti ń ṣiṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ wa fáwọn tá a máa fún, àwọn tá a máa pinlé lọ́wọ́ tá a bá ṣẹ̀ sówó Nàìjíríà tán. Àwọn tó nídìí ẹ̀ gan-an ni o, kì í ṣe àwọn sáré wá gbà o. Ẹ jọ̀ọ́ o, ẹ rántí èmi náà. Ọlọ́run ó rántí yín o, Ọlọ́run ó rántí yín. Kẹ́hìndé Awórìndé, mo kí yín. Samuel Adétúnkùnbọ̀, God bless you, sir. Kẹ́hìndé Awórìndé, God bless you. Labakẹ́ Hasan, God bless you. Rasheed Adam Adeniyi, ẹ bá mi pín program yẹn jọ. Bí ẹ bá ṣe pín tó ni màá tó mọ̀ bóyá ká parí program yẹn àbí ká filẹ̀ bẹ́ẹ̀, torí ọ̀rọ̀ ọmọ Nàìjíríà là ń sọ o. Èmi ti jẹun báyìí o, mo ti yó o.
Ikùn mi gan yọ ni mo ní rìn díẹ̀ kí n fi ṣe program kó lè lọlẹ̀ díẹ̀, kí n mọ́ gbẹ́kùn tí oúnjẹ ti kún nú ẹ̀ báyìí, kí n mọ́ rọ̀, kí n mọ́ rè gbèsùn, kí n mọ́ rè ní constipation. Ṣùgbọ́n torí ẹni tí ò tí ì jẹ́, mélòó lèèyàn fẹ́ ṣe? O ò sì lè wá wí fọmọ Nàìjíríà sìn. Gbogbo àlàyé tó bá fẹ́ ṣe fọmọ Nàìjíríà, tí yóò bá ti bá owó dé, yóò mọ̀, yóò yín mú sí ọ gbẹ̀yìngbẹ̀yìn ni, yóò yín mú sí ọ ni nígbẹ̀yìngbẹ̀yìn. Gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀ ń bi wá pé ẹ ó kan ẹ̀yin náà, ó kù yín o, àti ìrántí yín wá kọ́ o. Àwọn tó ń ṣe orí ìkànnì náà lájọ wà. Alikinla Abdulaziz, good evening. Rasheed Adam Adeniyi, good evening. So orí ìkànnì làwọn náà wà tọ́lọ̀ ń bù sí, táwọn náà ń wo bá ṣe ń pariwo pé Mr Bobby, kí ló dé? Àwọn èèyàn ebi ń pa wọ́n o, ẹ jẹ́ káwa náà ṣe díẹ̀ díẹ̀ ní $10. Àwa náà ò dẹ̀ fẹ́ àfẹ́ kó ẹrù sí èjìká ẹni ẹlẹ́ni la ṣe rọra ń béèrè kéékèèké. Ó ní £5, ó ní $10, ẹ fún wa, ó máa ní n tó máa dí tá a bá tó bá máa fi rìnrìn àjò dé Nàìjíríà, tá a bá máa fi ṣẹ́, ó máa ní n tó máa bí la ṣe ń ṣe bẹ́ẹ̀ o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó sì ń sáré wá yìí, ìmí gan kò ẹ bá dórí profile ẹ̀, kò pín fídíò, ìmí ò sí bí nsìn. Ṣùgbọ́n tó bá rí tá a post nǹkan kan ní ìsìn pé ah, èèyàn kan wọ́n ní á fún lówó kan o, ìgbà yẹn lẹ́ẹ̀rí tán máa wá comment, ìgbà yẹn lẹ́ máa rí tán máa wá comment. Bàbá wa Tinubu, ẹ jọ̀ọ́ o, àwọn èèyàn bó ṣe ń ranjú mọ́ yín lẹ̀ ń wò yìí o, bó ṣe ń ranjú mọ́ yín Nàìjíríà nínú ọkàn wọn, ẹ lè mọ́ délé oníkálukú o. Ṣùgbọ́n ẹ bá ń sọ̀rọ̀ lórí tẹlifíṣàn, wọ́n ṣe ń wò yín bí kí nǹkan ṣe yín, wọ́n ṣe ń wò yín nìyẹn o. Torí ẹni tó ń rí jẹ tẹ́lẹ̀ ò rí jẹ mọ́, ẹni tó ń lọ tó ń bọ̀ tẹ́lẹ̀ tá a mú nǹkan wálé fáwọn ọmọ àtìyàwó, wọn ò rí mú wálé mọ́. Ẹ bá wa ṣàtúnṣe sí o, ẹ jọ̀ọ́ o, ẹ bá wa tètè ṣe àtúnṣe tó yé kébù kí a sọ wípé ọ̀sán kan òru kan náà ni gbogbo ẹ̀ ó dáa, ṣùgbọ́n kí yàtọ̀ tiẹ̀ wà, kí yàtọ̀ dé báwọn èèyàn. Bí táwa sì ń ṣe gbogbo eléyìí kiri, àwọn tó ti ń prepare fún ogun, wọ́n ti ń prepare fún ogun o, tó ti ń sọ̀rọ̀ ogun àgbáyé kẹta, àwa sì ń sọ̀rọ̀ ebi. Àwọn tó jẹun yó báyìí, wọ́n ní téèyàn bá tí rẹ̀ bá jó tán, àmọ́ wá bẹ́kùnbẹ́kùn kiri. Ẹ bá mọ tí àwọn USA tán gbà lérò ń sìn pẹ̀lú ọ̀rọ̀ ogun, ẹ mọ̀ pé ó yẹ ká ti kúrò ń di ebi ń pa wá, ebi ń pa wá, ebi ń pa wá tá à ń bá kiri. Ó yẹ ká ti kúrò ń di ẹ̀ pátápátá. Miss Black Shine, ẹ kúrò lẹ́wọ̀. Ọ̀gbẹ́ni Bobby, ẹ̀yin náà mú kí yín o lórí ètò wa tòní. Bàbá gbọ́pẹ́ wa, Ọlọ́run kò gba ọpẹ́ wa lórí Miss Black Shine, ọ̀rọ̀ gọ̀jígọ̀ gba ọpẹ́ wa. Ẹ Òbí dẹ̀ ti jáde ńsìn, ó ti sọ̀rọ̀ sí Tinubu wípé ó yẹ kán fún un ní Guinness World Record, pé òun ni president tó fìyà jẹ ọmọ Nàìjíríà jù. Àwa ò tiẹ̀ wá láti wá blame ẹnì kankan, ṣùgbọ́n táwa wá ṣe ni wípé àníṣe kí ìyàtọ̀ kó wà. Ń táwa wá ṣe nìyẹn. Àwa ò wá blame anybody, ṣùgbọ́n kí ìyàtọ̀ wà, káwọn èèyàn rí wípé ah, àwọn tí ẹ kò le tó yìí, kò le tó báyìí. Gbogbo Buhari tá à ń pariwo yìí gan kò le tó báyìí. Ṣé subsidy náà ló wá mú tó le tó yìí? Buhari gan tó jẹ́ pé wọ́n kó nǹkan jẹ lábẹ́ kò le tó yìí. Ṣé subsidy náà ló fà á tí gbogbo ẹ̀ fi wá le dandan? Ah, eléyìí ní agbára o, Tinubu o. A mọ̀ wípé ẹsẹ̀ bẹ̀rẹ̀ ẹṣẹ́ ni, ṣùgbọ́n ó ti ń lo oṣù mélòó kan náà báyìí. Ẹ́ ó ti ń lo oṣù kan, ó ti ń lo oṣù mélòó, ebi ń para ìlú. The rate tí àwọn ọmọ Nàìjíríà ṣe ń yá owó, wọ́n ti di ọmọ Nàìjíríà, àwọn plane náà dẹ̀ ń gbá wọn ni pẹ̀lú owó tán láwọn ń yá wọn. The rate tán fi ń yá owó, ah, mo tiẹ̀ tún gbọ́ tán ní wọ́n tún fi nọ́mbà lóyìnbó, wọ́n tún fi ń yáwó credit sim card. Ó ń rè é. Bàbá wa Tinubu, àwọn tí òye ó sọ̀rọ̀ sí yín, wọ́n ti ń sọ̀rọ̀ sí yín o. Wọ́n ti sọ wípé hardship yìí, ó yẹ kán fún yín ní Guinness Book of Record, ó yẹ kó orúkọ yín wọ inú ìwé Guinness Book of Record fún ìyà tó ń jẹ aráàlú lábẹ́ yín. Ọba tó jẹ tìlú da, orúkọ rẹ̀ ó wà nù ìwé tán o. Fúnmi Adéwọyìn, mo kí yín. Àríyọ̀ ṣeun, mo kí yín o. Ọba tó jẹ tìlú tòrò, orúkọ ẹ̀ wà nù ìwé tán. Ẹ fẹ́ jọba, ẹ fẹ́ jọba, ẹ fẹ́ débẹ̀, ẹ fẹ́ débẹ̀. People are fed up, that's the truth. Ó ti sú àwọn èèyàn, ẹ ti tì wọ́n kàn ògiri, ẹ ti tì wọ́n kó, ẹ̀yin sì ń jayé, ẹ sì ń gbádùn, kò dín nǹkan kan kù lọ́dọ̀ tiyín. Àwọn mẹ̀kúnnù ló ń fara ko. N tó ń dùn mí gan nìyẹn, àwọn mẹ̀kúnnù ló ń fara ko. It is well o. Àmọ́ inú odò tá a tún dọ̀rùn lásì, àmọ́ irú ariwo tá a tún pa báyìí o, àmọ́ irú ariwo tá a tún mọ́ pa fún yín o. Ṣùgbọ́n ntẹ̀mí fẹ́ kìlọ̀ fún yín ni wípé bó bá le dandan jù, bẹ́ẹ̀ bá ti àwọn èèyàn kan ògiri, àwọn ọlọ́pàá yín gan wọn ò ní dúró. Tẹ́ ẹ bá ti àwọn èèyàn kan ògiri tán, àwọn ọlọ́pàá yín ò ní dúró. Ẹ wò mí wọnú ilé lọ, kíní tí ń wọ̀ mí mú àti bá yín jíṣẹ́ yín o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ wà ní Arab, tẹ́ ẹ sọ pé ká bá yín jíṣẹ́, àmọ́ tó ń ṣẹlẹ̀ láràbò, wọ́n ní wọ́n ń deport àwọn èèyàn láti kí lorúkọ ẹ̀, wọ́n náà ń deport àwọn èèyàn láti Arab nation, láti Dubai, nǹkan kan. Àmọ́nú odó tá a máa dọ̀rùn láyẹn sí o. Tẹ́ ẹ bá ti wá sórí ètò tó ń ṣẹlẹ̀ gangan, ẹ jẹ́ ká mọ̀. The rate tí dọ́là tí ẹ fi ń lọ sókè gan sìn, euro ti wọ 1,500. Ṣe bẹ́ẹ̀ mo ṣe wá polówó euro fún wa ní ìjẹta, 1,400 kìíní kan. Euro ti wọ 1,525 lénìí. Euro ó ti wọ 1,500. Ọlọ́run ló mọ̀. Anyway, àárí ìṣẹ́jú wa náà ní pounds àti a fi wọ 2,000. Ìṣẹ́jú wa ní pounds fi máa wọ 2,000. Imagine the rate náírà tí ẹ fi ń ṣubú, ó ga, ó ga jù, ó ga jù. So one kìíní lè ní is $1 lè ní ó ti wọ 1,400. Imagine. Kò sí nǹkan kan tó fẹ́ yàtọ̀ ńbẹ̀. Ìyà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní, from fire to fry pan ni. Ah, ó ga o. 640 per litre, ó sì ń lọ sí 12. Owólabí Emmanuel, ṣé ẹ̀ ń sàsọtẹ́lẹ̀ ni? Ó ga o, Nàìjíríà ó dáa. Bóyá wa gan-an, bóyá a sì máa sá lórí ọ̀rọ̀ Nàìjíríà tó bá yá, táyà wá nǹkan míì sọ, a sì máa sá lórí ọ̀rọ̀ Nàìjíríà. Ọlọ́run ó gbà wá. Àdúrà táwọn ọba yín gbà náà nù. Àdúrà sáà ní Nàìjíríà máa gbà. Àmọ́ bá yín gbàdúrà jàre. Ọlọ́run yóò tu gbogbo yín lára, yóò wọ̀ náà fún yín. Kò jù bá ń lọ, torí bí ọ̀rọ̀ bá ti sú yàn, tẹ́yìn ò mọ ibi tí ó sọ sí mọ́. Tó mọ́ ń ti ọ̀pọ̀lọpọ̀ sídìí àdúrà nìyẹn. Àti mọ ibi tí ó sọ sí mọ́, yóò yà sọ́dàdúrà. Ó dáa, ó dàárọ̀, torí mi ò tiẹ̀ mọ bá ṣe sọ̀rọ̀ ẹ̀ sí. Ọlọ́run ó ṣàánú yín. Yorùbá Nation gan-an náà kọ́, ta ló fẹ́ ṣe? Ẹ rí Sunday Igboho kó bá yín sọ̀rọ̀ Yorùbá Nation wọn. Yorùbá Nation kò ń sàwọn oúnjẹkújẹ jẹgúdújẹráì náà, kò ń sàwọn ni ó lọ Yorùbá Nation. Ìbá àwọn jẹgúdújẹráì náà ni ó lọ Yorùbá Nation. Ẹ gbàgbé gbogbo ẹ̀jà rí gbogbo ilé ìta sọ yìí. Yorùbá Nation kí ni? Gbogbo nǹkan kan náà ni gbogbo àwọn tó wà ń bẹ. Àwọn wo ló fẹ́ di Yorùbá Nation mú? Ẹ wo, dàárọ̀, kò lójú, ó ṣàánú wa.